Orúkọ tèmi ni Abdulrafiu Bọ́lájí Bello. Mi ò sínú picture yẹn rárá. Gbàdá wà ní studio táwọn ń ṣe rehearsal tá a fẹ́ ní Goldman Studio tá a ti fẹ́ ṣiṣẹ́. Ibẹ̀ ni Pasuma lọ sọ pé, "Ẹ̀gbọ́n yẹn lẹni iṣẹ́ ìwé, ẹ̀yin náà kọrin náà, ẹ̀yin náà ṣe kankan mẹ́ta orin báwo náà yẹn ń kọ́ mi ò." Lásìkò yẹn a ṣe part one, a ṣe part two. So tí wọ́n ṣe àwọn mìíràn, wọ́n ṣe Islamic chorus. Maintain and sustain, Pasuma ló mú ìyẹn fún wa. Ṣé wọn pé maintain and sustain yẹn, Báyọ̀wá ló release ẹ̀, but mo wà nínú àwọn tó produce iṣẹ́ yẹn. Èmi, Adémọ́lá Adélakùn, Julie King, àwọn tá a produce iṣẹ́ yẹn nìyẹn. So àwa la win best producer of the year. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, àròsọ lásán ni gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé gbà tí àwọn olórin méjì tó ń jọ ń kọrin bóra wọn, apá wa la máa ń fún wọn lórin tó máa fi ń bò wọn. Everybody, gbogbo àwọn olórin tó ń wò yẹn náà, gbogbo náà ni composer ní gbogbo wọn, songwriter ní gbogbo wọn. Bóyá ká kọ́kọ́ sọ pé kíkẹ́ lọ sún mi dédé entertainment gangan náà, kí n sọ pé bóyá ìfẹ́ sí ọlọ́nkàn ní kí n ní sí Dr. Sikiru Ayinde Barrister. Ẹni tí mo kọ́kọ́ lè sọ pé a kọ́kọ́ máa jọ ṣiṣẹ́ papọ̀, ọ̀ kí n sọ pé bóyá abẹni tó yẹ pé ó jẹ́ kí n tiẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ producer yẹn gangan, òun ni Alhaji Tóyìn Àdìó Ọlọ́ládé. Gbogbo iṣẹ́ àwọn Rẹ̀mí Àlùkò One Time tá a ṣe yẹn náà, ara iṣẹ́ tó boost orúkọ náà nìyẹn. You understand? So ṣe One Time yẹn náà rìn lẹ́gbọ́n, ó gbórúkọ wa jáde. Lẹ́yìn ìgbà yẹn náà, iṣẹ́ Generation Fuji Generation tá a ṣe fún Báyọ̀wá, Saheed Balogun ló ní iṣẹ́ yẹn, but àwọn la producer. It's high time kí wọ́n máa ṣe Fuji Music Award ní Nàìjíríà. Ó máa help, ó máa jẹ́ kí new talent tún jáde, ó dẹ̀ tún máa gbé trade yẹn náà sókè dáadáa. Èmi ní promoter kan tó ṣe pé ní tá bá fẹ́ ṣe record artist ẹ̀ báyìí, láti rehearsal tá ti ń rehearsal lọ́wọ́ ló tún máa wà nínú àwẹ̀. Bó ṣe ń lọ orí òkè lọ sọ́dọ̀ àwọn kìíní ló máa wà nínú àwẹ̀. Àwẹ̀ yẹn ló máa wà nínú ẹ̀ títí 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 ó di tí wọ́n bá release record.